Ọ̀kan lára àwọn agbẹnusọ gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, wọ́n mà ti fún gbajúgbajà àáfàá ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ní èèyàn Sheikh Labeeb Lágbàjì. Ó mà ti fún un lésì ọ̀rọ̀ tó sọ, tó sì jẹ́ pé àbùkù ńlá, àbùkù olóròǹbó ni agbẹnusọ gómìnà tí orúkọ ẹ̀ ń jẹ́ Òjó Emmanuel inú fi kan Sheikh Labeeb Lágbàjì. Kódà tó jẹ́ kó di mímọ̀ pé ẹni tó bá pè rẹ̀ ní àáfàá, ìránṣẹ́ Ọlọ́run tàbí òjíṣẹ́ Ọlọ́run tàbí ẹni Ọlọ́run, kò yẹ kó máa sọ̀rọ̀ bí Sheikh Labeeb Lágbàjì ṣe ń sọ, kò sì yẹ kó máa dá sí àwọn ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú òṣèlú. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sheikh Labeeb Lágbàjì sọ èyí tó jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ògùn kan máa fún un lésì? Ó mà ní fọ́nrán fídíò kan tó lu gbogbo ẹ̀rọ ayélujára pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí Sheikh Labeeb Lágbàjì tó ti ń yẹ̀yẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn. Nínú fọ́nrán èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà ṣalábàápàdé lórí ẹ̀rọ ayélujára ní Sheikh Labeeb Lágbàjì ló ti wà níbi ayẹyẹ kan èyí tí a kò mọ àdúgbò tó ti ṣe lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Níbi ayẹyẹ náà ìsìn ní Sheikh Labeeb Lágbàjì ló ti ń ṣàròyé bójú ọ̀nà ibi tó gbà débi ayẹyẹ náà bó ṣe burú tó. Lásìkò tí Sheikh Labeeb Lágbàjì ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mọ̀ wípé bí àwọn ọ̀nà ìpínlẹ̀ Ògùn bó ṣe rí, ó ló burú kọjá sísọ. Ó lóun kò rí àwọn ìpínlẹ̀ tàbí ọ̀nà tó burú tó ìpínlẹ̀ Ògùn ní gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà. Ó ní kí ni gómìnà Dàpọ̀ Abíọ́dún kí ló wá ń ṣe ní ìpínlẹ̀ Ògùn, kí ló ń jókòó, kí ló ń ṣe láti nǹkan bí ọdún 5 sẹ́yìn tó ti wà ní orí àlééfà? Tó sì jẹ́ kó di mọ̀ pé bí gómìnà bó bá mọ̀ pé agbára òun ò gbéjọba tí ó sì mọ̀ bóyá fẹ́ ṣe ìjọba, níṣe ni kó lọ sọ́dọ̀ àwọn gómìnà tó ń ṣiṣẹ́ dáadáa láti lọ kẹ́kọ̀ọ́, pàápàá àwọn bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Kwara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní kó lọ kẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ṣe ń ṣe ìjọba. Ọ̀rọ̀ tí Sheikh Labeeb Lágbàjì tó sọ yìí ló máa dariwo là. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn alátakò gómìnà Dàpọ̀ Abíọ́dún ní inú wọn ń dùn ni wọ́n ń kan sára sí Sheikh Labeeb Lágbàjì, tí wọ́n ń sọ pé òdodo ọ̀rọ̀ ló sọ àti pé bó ṣe rí gẹ́lẹ́ ni bàbá náà ti sọ. Ṣùgbọ́n tí àwọn ọmọlẹ́yìn gómìnà Dàpọ̀ Abíọ́dún àti àwọn alátìlẹ́yìn ẹ̀ tí wọ́n ń faraya, tí wọ́n ń sọ pé ọ̀rọ̀ tí kò ní ìtumọ̀ àti ọ̀rọ̀ tí kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ ìní Sheikh Labeeb Lágbàjì ni ló ń sọ. Ṣáà nígbà tí ó ń fún Sheikh Labeeb Lágbàjì ní èsì, ọ̀kan lára àwọn agbẹnusọ gómìnà Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún un lórí ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára, ìyẹn Special Assistant on New Media, Ọ̀gbẹ́ni Òjó Emmanuel, ó jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tí Sheikh Labeeb Lágbàjì sọ náà ó jẹ́ ìjákulẹ̀ fáwọn, nítorí pé ẹni tó bá jẹ́ ẹni Ọlọ́run tó tún jẹ́ àáfàá bíi tiẹ̀ kò yẹ kó máa sọ irú ìsọkúsọ bẹ́ẹ̀ níta gbangba. Òjó Emmanuel ní pé èèyàn jẹ́ àáfàá tàbí ẹni tí ó ní àǹfààní kí ayé máa gbọ́ kò túmọ̀ sí pé kéèyàn máa sọ ìsọkúsọ àti ọ̀rọ̀ kòbákùngbé, tó sì ní gbogbo ohun tí Sheikh Labeeb Lágbàjì sọ ìní kò dáa bí kò ṣe ọ̀rọ̀ òṣèlú, tó sì ní kò yẹ ká máa bá àwọn tó bá jẹ́ àáfàá tàbí aṣíwájú ẹ̀sìn nídìí ọ̀rọ̀ òṣèlú rárá àti rárá.